أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق
أعانكم الله.
وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
Ayin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún yọ́nú Ọlọ́run kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ti lọ. Ọlọ́run mọ́sàbá yọ́nú sí gbogbo wọn. Gbogbo àwọn tí wọ́n sì iṣẹ́ ẹ̀sìn dè wá tó fi dórí gbogbo àwọn àfáà wa tí wọ́n rè wá, tí wọ́n kọ́ wa ní kéwú. Bàbá Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, Ọlọ́run mọ́sàbá yọ́nú sí wọn. Tí àwọn ọmọ kéwú tí wọ́n bá ń gba sàádà ní Markazul Amani, wọ́n sábà máa kọrin kan fún wa pé alẹ́ka zukurin.
وشكر علمي يا دم الفضل يا إلوري يا دم الفضل يا إلوري.
إليك شكري وشكر علمي يا دم الفضل وإلوري. إليك شكري وشكر علمي يا دم الفضل وإلوري.
يا دم الفضل وإلوري.
Ọlọ́run Bá yọ́nú sí wọn, kó fi kẹ́kùn kẹ́ wọn lálẹ́ kìámà. Gẹ́gẹ́ bí tọ́pìkì wa tí a ń dára lẹ́kọ̀ọ́, tá à ń bára sọ̀rọ̀ lélẹ́rí nípa tá à ń pè lọ́làjú.
الإسلام دين الثقافة، الإسلام دين الثقافة.
Ẹ̀sìn yìí, ẹ̀sìn ọ̀làjú ni, ẹ̀sìn tó gbọ́làjú wà ní. Òun ni tá à ń bára sọ̀rọ̀ lélẹ́rí látìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ àti gbogbo ibi tó pín sí, ibi tó yà sí. Àwa bára sọ̀rọ̀ lérí ìtí ń jẹ́ fókọ́sì Islam táwọn afa ń pè ní
المقاصد الشرعية الخمسة.
Márààrún adín òun làkọ́kọ́.
والنفس.
Ẹ̀mí lẹ́lẹ́kejì.
والعقل.
Làákàyè lẹ́lẹ́kẹta.
والعرض.
Ìjọmọlúàbí lẹ́lẹ́kẹrin.
والمال.
Ẹlẹ́ẹ̀karùn-ún ẹ̀ lówó. Báwo ló ti fẹ́ ṣèdífáwù fún márààrún yìí tẹ́sìn rẹ tí ò ní wéṣítì mọ́ ọ lọ́wọ́, làákàyè rẹ tí ò ní wéṣítì mọ́ ọ lọ́wọ́, ẹ̀mí tọ́lọ̀ ń fún ọ àbí tẹlòmíì tó ní tayọ àlàdé bẹ́ẹ̀, àbí tọ́lọ̀ ń fún ọ gangan tí ò ní wéṣítì mọ́ ọ lọ́wọ́ tó dáàbò bò. Inú ẹ̀ ní personality, ìjọmọlúàbí rẹ, báwo ni wò ṣe ní wéṣítì ẹ̀ mọ́ ọ lọ́wọ́ àbí kò wéṣítì tẹlòmíì. Ẹ̀ka àrùn ẹ̀ lówó, àwa bára sọ̀rọ̀ lérí owó ipe ìtí ń jówó, àṣàlàyé ẹ̀ fúnra wa káwa owó láyé níwọ̀n bá tẹ́ ẹ̀dá fi gbọ́ bùkátà ayé ẹ̀ tó fi ni máa tọrọ ọ̀rọ̀ yẹn nínú gbèsè ayé ọmọnìyàn. Ntí ó sì lídìí ẹ sólòsì, Ìsìláàmù fẹ́ kó o tètè pinnu ẹ̀ láti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ láwa bá débi tí ń jẹ́.
تحقيق الحياة الكريمة للأفراد، تحقيق التكافل الاجتماعي.
Àtàkáfùlù ìjìmáì wípé inú ètò Ọlọ́run, ètò Islam, Ọlọ́run fẹ́ kí òṣì ọ̀tán láwùjọ wa. Islam ọ̀wẹ́kọ̀ ọmọ òṣì.
Inú ètò Ọlọ́run, ètò Ìsìláàmù kò fẹ́ kí ó ṣe ọmọ ọbẹ̀ láàrin wa, láàrin ọmọ ènìyàn.
لقد علم الله أن ليس هناك مشاكل حل لجميع مشاكل المجتمعات الإنسانية.
Ọba tó dá wa, ọmọ wa jura wa lọ. Ó ní.
لقد علم الله أن ليس هناك حل لجميع مشاكل المجتمعات الإنسانية.
Ọlọ́run mọ̀ yìí pé nínú mujtamau, environment, àwùjọ ọmọnìyàn láyé, àwọn wàhálà ó máa ṣẹlẹ̀, oríṣiríṣi wàhálà ni ó máa dìde láwùjọ ọmọnìyàn.
وليس لها
Àìmọye ìpèníjà ni ó máa kojú ọmọ èèyàn tó pé tí ó sì jẹ́ ṣọ́ọ̀ṣì rẹ̀ òṣì ni. Lọ́wọ́ á mú.
وليس لها حل إلا هذا الدين الإسلامي.
Ọlọ́run á rí kò sí nǹkan tó lè jẹ́ solúsà fún àkọ́kọ́ ń bẹ́ẹ̀, ẹ̀sìn làkọ́kọ́.
فأرسل
Lọ́jọ́ pé torí ẹ̀sìn yìí lọ́wọ́ fi gbé gbogbo tí ń jẹ́ ànábì Ọlọ́run ọba pátápátá lọ́lọ́run fi gbé wọn dìde.
شرع لكم من الدين ما وصى به نوحا.
Ọlọ́run ní òfin Ọlọ́run ọba ni tó mú wá fún Ànábì wa Muhammad, kì í wá sí ànábì nìkan, Ọlọ́run ni mo fi ránṣẹ́ sínú wa.
والذي أوحينا إليك.
Àti èyí tí mo fi ránṣẹ́ sí ànábì Muhammad.
وما وصينا به إبراهيم وموسى وعيسى.
Èyí tí mo fi ránṣẹ́ sí Musa, èyí tí mo fi ránṣẹ́ sí Isa, ẹ̀sìn yìí náà ni.
أن أقيموا الدين.
Ọlọ́run ní tí mo torí ẹ̀gbẹ́ ogun wọn dìde, mo ní wọ́n bá mi nàró ẹ̀sìn mi lórílẹ̀ ni.
ولا تتفرقوا فيه.
Ọlọ́run yẹ gbọ́dọ̀ sí yapẹnu láàrin ara yín àdín.
الدين.
Kò tó tó ń bẹ́ẹ̀.
وقال تعالى أن الحياة الإنسانية.
Ọlọ́run tí ó yẹ wá yí pé
الحياة الإنسانية.
Ebe mana ayàwó ni pé ìta ń pè ní sẹ̀mí ọmọnìyàn.
تقوم بعد إقامة الدين.
Ìsẹ̀mí ọmọ èèyàn ò lè dúró àfi kẹ́sìn odó. Bẹ́sìn ò bá dúró, ìjẹ́ mi gan ò lè dúró. Kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ lọ́hùn yé ná, kí lọ́lọ́hùn sọ.
لقد أحسن الإمام عبد الرحمن بن ناصر السعدي.
Afa Sàdí nìyẹn, rahimahullah.
حين فسر تلك الآية.
Ìgbà tó ń wá fẹ́ tú àyà yìí fún wa.
قال عن حكيم الدين الدين.
Ó wá fẹ́ tú gbólóhùn òun náà gbogbo wọn wá ipe kí wọ́n á ṣe kí ni.
عن حكيم الدين.
Ẹ bá mi fìdí ẹ̀sìn múlẹ̀. Ó wá ní akímùdín afáfẹ́ ṣe tafsiri ẹ̀.
الدين عند الإمام.
Lọ́dọ̀ afásàdí Abdulrahman.
عبد الرحمن السعدي.
Lọ́dọ̀ tiẹ̀ ó ní.
عبارة عن أركان الإسلام الخمسة.
Ó ní ana akimu dina. Ó ní òun ní ìtumọ̀ ẹ̀ gángan ní arkanul Islam
الخمسة.
Àwọn orígun márààrún tí Ìsìlámù ní.
الإيمان.
Àkọ́kọ́ ń bẹ ní imán.
والصلاة.
Ẹ̀kejì ní erigun àkọ́kọ́ nígbàgbọ́, erigun ẹlẹ́kejì nírun.
والزكاة.
Erigun ẹlẹ́kẹta ní káyọ̀ sàká.
والصيام.
Erigun ẹlẹ́kẹrin làwẹ̀.
والحج.
Erigun ẹlẹ́karùn-ún ní ká lọ sáájì. Ipe ń sọ fún wa ipe ọ̀kan nínú orígun gbòógì ní sàká jẹ́.
ركن من أركان الإسلام.
Ipe ẹ̀sìn tó lọ́nu wá wá gbé dúró òun, pílà rẹ̀ márùn-ún ni, ọ̀kan nu pílà yẹn ní sàká jẹ́. Nọ́mbà túláàsì ni kì í sábà wọn bá mo bá fẹ́ fẹ́ni tó bá lówó, kí ló dé tó lọ́n fi sàká síbẹ̀?
Kí ló dé tọ́lọ́run bá fi sàká síbẹ̀ tó jórúkú kan nínú ogun Ìsìláàmù márààrún?
Ipe àwọn àfáà ní.
يقول العلماء أنه من وسائل التمكين في الإسلام.
Minal wasa'i. Min wasail Ntí ó lè mú ọkàn Ìsìlámù balẹ̀, tó lè mú ọkàn ọmọ èèyàn balẹ̀ lórílẹ̀ yìí.
أنه وقبل أن يتخذ الإسلام تمكينه نحو الفقراء.
Alifukara, àwọn olòṣì, Islam ló dé lọ́ọ́ empower wọn kí wọ́n ó lè jókòó fọkànbalẹ̀ láwùjọ.
فبدأ الإسلام أولا في معالجة مشكلة الفقر.
Ó ní Islam ọkọ̀ọ̀kọ̀ dé gbàrà, nǹkan tó kọ́kọ́ face òun ni kí ni?
مشكلة معالجة مشكلة الفقر.
Ó gbé ó gbógun ti òṣì, kí ọjà òṣì, ọjà òṣì lógun.
فقد بقد الدين في نفوس المسلمين الفقر وحذر من التسول.
Òun ló fà tí Islam ó fi lé àwọn mùsùlùmí sá níbi agbe àtàsáhùn.
بقد عسى الدين في نفوس المسلمين الفقر وحذر من التسول.
Kí mùsùlùmí ó máa tọrọ kọ́ gbogbo ayé rẹ̀ ó fẹ́ máa tọrọ ni. Islam ní kò sínú ọ̀làjú. Wọ́n náà bí wọ́n ṣe máa tọrọ lọ́dọ̀ tiẹ̀ náà tó ò ní máa tọrọ lọ́dọ̀ èèyàn gbogbo gbà.
سدا سدا لباب الفقر والمسكنة.
Lọ́jọ́ lè koko mọ́rọ̀ sí pé ẹ gbọ́dọ̀ wá bó ṣe ọ̀sẹ̀ tán láwùjọ yín, ẹ̀dá gàgà fúnra rẹ̀ gbọ́dọ̀ wá bó ṣe ọ̀sẹ̀ tán nínú gbèsè ayé rẹ̀.
بل يعتبر الإسلام الفقر مصيبة توجب التعوذ منها ومحاربتها.
Lọ́jọ́ Islam gàgà fúnra rẹ̀ ó pé òṣì ní mùsíbà, ń pé kò sáburú tó tó sì láyé, pé kò sí aburú tó tó, ipe wájib ọ̀rọ̀ yẹn ní fọ́ọ̀mù èèyàn tó bá lajú, wájib ọ̀rọ̀ yẹn ní fọ́ọ̀mù èèyàn tó bá nílàkàyè kó sètáànì kan tá a sọ lóko ni.
التعوذ منها ومحاربتها.
Àtàwùsà. Tààwùsà mìíràn kó sádọ́ Ọlọ́run pa rẹ̀ wà muharrabata, kó o sì já lógun, kó o kókun já.
ورد في صحيح مسلم من دعاء الرسول صلى الله عليه وسلم.
Wọ́n gbé wá lọ́dọ̀ ní sọ yìí mùsùlùmí wọ́n ládùú ànábì ládùú àkàntì máa ń ṣe gbogbo gbà kì í jánu bí àdúrà náà.
اللهم إني أسألك الهدى.
Yóò ní wọ́ Ọlọ́run ọba. Kí mo tọrọ tí ń jẹ́ ọ̀nà àmọ́ gáìdì mi. Má jẹ́ ń sọnù nínú ọ̀rọ̀, má jẹ́ ń sọnù nínú mà, má jẹ́ ń sọnù nínú wà, má jẹ́ ń sọnù nínú ṣesí. Ànábì ń sọ bẹ́ẹ̀ pé wọ́n lọ́hùn gáìdì mi ó dàdúrà tí máa ṣe àkókò àdúrà pé Ọlọ́run mo bí ọ pẹ̀lú ìdáyà ìtí ń jẹ́ ìdáyà mo bẹ̀rẹ̀ Ọlọ́run parẹ́. Ànábì ní ẹ̀kejì àdúrà rẹ̀ mo bẹ̀ mo bẹ̀ mo bẹ̀rẹ̀ mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí ń jẹ́ bẹ̀rù rí Ọlọ́run. Bá ànábì bá tún béèrè ìbẹ̀rù Ọlọ́run ẹ dákun. Ọ̀gá wa nù sallallahu alaihi wasallam.
وأسألك التقى.
Mo bẹ̀rẹ̀ Ọlọ́run nípa kó ṣàánú mi ṣe mí lẹ́rú tí ó bẹ̀rù rẹ̀ ó de ní. Ó di méjì kí sí ọmọdé àánú tí n bá rìnrìn àfọ́jú ń tẹ̀ntì ẹ̀ kí n tẹ̀ mọ́lẹ̀ ń wà tara rẹ̀ kọlù ọ́.
وأسألك
Ṣiṣẹ́ mi lẹ́rú tí ó bẹ̀rù rẹ̀ tí n bá bẹ̀rù rẹ̀ tó o bá fi bẹ̀rù rẹ̀ sí mi lọ́kàn èsì ọ̀dànù anábì ni mo bẹ̀rù Ọlọ́run.
وأسألك العفاف.
Àmójúkúrò Ọlọ́run. Iye àyípé erí mi lọ́rùn bí ọba kù sí dákun ṣàánú mi ní fi mi ṣe kò ń gẹ pé ẹrú tó mójú kò fún ni mí. For forgive.
وأسألك الغنى.
Wọ́n ní wá as'aluka al-ghina.
الغنى.
Má jẹ́ ń fòṣì lò àdúrà ọ̀gá wa ni.
Àdúrà ọ̀gá wa nígbà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní Ọlọ́run mọ́sá ọ̀rọ̀ mi lọ́rọ̀ fún mi ní ọ̀rọ̀ inú àwọn tá nígbà Muhammad tọrọ.
Ọ́fíìsì muharabatul fakir.
وورد في صحيح الإمام البخاري أنه صلى الله عليه وسلم دعا لصاحبه وقادمه.
Ni wọ́n fi wá gbà wá ìgéènì lọ́dọ̀ ta ni lọ́dọ̀ Ìmáàmù Buhari.
البخاري.
Àdúrà tá nàbí wa Muhammad.
اللهم أكثر ماله. اللهم أكثر ماله.
Ẹgbẹ́ ọmọ ọ̀dọ̀ ànábì tó sáàfù ẹ̀ tọ́jọ́ ọmọ ọ̀dọ̀ rere ànábì gbádùn ẹ̀ ànábì alẹ́sàn wo ní sàn ọ́ bó tó ní ló fi sìn mí ah ní tí ọ̀dọ̀ ajẹ́ ń bẹ́rọ̀ fún ọ bó ṣe bẹ́rọ̀ fún Abdullahi ibn Abbas tó di orí ẹ̀ mú tó ṣàdúrà fún pé wọ́n lọ́hùn.
اللهم فقهه في الدين.
Ẹ̀sìn yìí jọ gbọ́ yé.
وعلمه التأويل.
Gbogbo ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ sí wa yìí bá mi fi Abdullahi ibn Abbas kò sóńtọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ bá tún kankan Abdullahi ibn Abbas yóò ní tí ń wí kọ́ ohun tí ń wí ni ọ̀sẹ̀ ó ní bẹ́ẹ̀ lànàbì tọrọ fún adimu rẹ̀ yìí ó ládùúgbò àtọwá tọrọ fún un ní.
اللهم أكثر ماله.
Ìwọ Ọlọ́run aksiri máa là
له.
Ọlọ́run dákun bá ń jẹ́ kówó rẹ̀ ọ́ pọ̀ sí i aksiri máa là ó má jọ mọ̀sí láyé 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 ó là nàbì ṣàdúrà bẹ́ẹ̀.
وقال العلماء أن الله تعالى مطن على رسوله صلى الله عليه وسلم وقال ووجدك عائلا فأغنى.
Àwọn afọ àlọ́lọ́run dá nàbì lọ́lá ọ̀tàrà aláfi láyà balẹ̀ wọ́n ní kí ló fàdí ọlá nítorí fàdí ọlá ní àyàtà kàtà yìí pé wọ́n á jẹ́ kàkà ilẹ̀.
إلى فأغنى.
Ọlọ́run ṣe bí mo rí ọ lólòsì tẹ́lẹ̀ fàágnà Kí n tó sọ ọ́dọ̀ lọ́rọ̀ wọ́n ní kí ni sábàbí ọ̀rọ̀ ànábì àdíjà náà ni.
فأغنى.
Ọba ànábì òjíṣẹ́ ó sì fi oríṣẹ́ jẹ́ kò sì fi ófòsì jẹ́ àdíjà sì lówó Ọlọ́run kọfẹ́ kan máa jẹ́ ìyàwó rẹ̀ kí dúkìá ń kó gbé tí ọ kẹ́sì òfin dènà ró.
وقال العلماء إن هنا قال العلماء أن الله تعالى أمر المسلمين أن يعملوا لأن الإسلام دين العمل وليس دين الفقر.
Aṣọ yìí ń kọjá fúnra wa ipe ẹ̀sìn yìí dìínà.
دين العمل وليس دين الفقر.
Ẹ̀sìn iṣẹ́ ni o, kì í ṣẹ̀sìn ọ̀lẹ o, ọ́fíì òṣìṣẹ́ o, irú ìránṣẹ́ tá a ṣe Àwa ṣàlàyé ríṣiríṣiríṣiríṣiríṣiríṣi fúnra wa bí kò ṣiṣẹ́ ṣiṣẹ́ láti fi wówó. Ìyẹn ló mú wa lọ síbi yìí pé àwọn àáfàá lọ́wọ́ á kù. Agbọ́pẹ́ ni tó tajà tó fi rówó, ó ń kọ́lé ni ń fi ń rówó, ń tajà kí n ṣe bísínẹ́sì kan ní, ń ṣàgbẹ̀ ní, anything ní ṣe ní, kò bá jẹ́ dókítà ní, kò bá jẹ́ engineer ní, kò bá jẹ́ kíníkan ní, kò bá jẹ́ àwọn tí wọ́n ń produce kankan ní agbọ́yùn. Wọ́n nínú
وسائل التمكين.
Wàsáìlú tẹ̀mkín ó wá ku area míì tọ́kàn àwọn èèyàn ó fi balẹ̀ yàtọ̀ fún yí pé a ṣiṣẹ́.
هناك وسائل عديدة اتخذها الدين الإسلامي.
Àwọn afa lọ́pọ̀ lọ́nà táwọn afa gbé tí Islam wà yìí gbé wá lẹ́sìn ọ̀làjú pé a lè gbọ̀nà yìí náà tá a fi ṣàánú àwọn èèyàn, a lè gbọ̀nà yìí náà.
كموارد يأخذ منها الفقراء ما يسد به حاجاتهم.
Tá a fi ṣàánú àwọn fukara, àwọn tí ò ní kí bùkátà tiwọn náà kó lè bíyá.
من بينها
Kí bùkátà wọn kó lè bíyá.
الزكاة.
Asakat, wọ́n nínú ẹ̀ ní saka bí a ti lọ́nu takafulu ní tìmọ̀ saka ló lè ràn wá lọ́wọ́ ńbẹ́. Tá a bá fẹ́ kí àánú kálẹ̀ láwùjọ wa, saka yíyọ ni fáwọn tó lówó wípé wọ́n yọ saka, wọ́n wá lọ́lọ́wọ́ ọba wa yìí.
يا إن الله أن كان به عناية بالغة بطائفة من الناس ليسوا زارعين.
Ọlọ́run ní ìnáyà ìsàkólẹ́kà tó ga nípa ọ̀rọ̀ saka lọ́dọ̀ àwọn ẹ̀dá rẹ̀.
ليسوا زارعين ولم
Láwọn tá a wá ń wí yìí, wọ́n èyí ṣàgbẹ̀.
ولم يكونوا تجارا.
Wọ́n èyí ṣàgbẹ̀ tí ń ṣe bísínẹ́sì.
ولا هؤلاء أناس ضعفاء.
Àwọn tọ́lọ̀ torí wọ́n jà fọ́rọ̀ sàká kò torí olówó jà fún sàká. Ẹni ṣàgbẹ̀ yóò lówó, ẹni ṣe bísínẹ́sì yóò lówó, ọ̀tà bíi materials ni ó, real estate ni ó lówó. Àwọn òwò lọ́lọ́run torí wọ́n jà fún sàká.
هؤلاء أناس ضعفاء في المجتمع الإنساني.
Àwọn dùwàfà òfin mọ̀tàmà, ọ̀rọ̀ wọn ò pín dọ́gba, kò sì lè pín dọ́gba táàkì àmèdè.
Ọlọ́run bò pín dọ́gba, kò sí lè pín dọ́gba tálíkì àmúlọ́run.
Yóò gbé àwọn, yóò dá àwọn kan lọ́lá.
Yóò dá àwọn kan lọ́lá.
Lérí àwọn kan ni.
Lórí àwọn kan ní.
فأوجب الله تعالى على أغنياء المجتمع أن يأخذوا قسطا من أموالهم.
Lọ́rọ̀ fi ṣe lọ́rọ̀ fáwọn olówó ìpè méje kan ní owó yín tó bá ti di parí ọdún ẹ yọ ń bẹ̀.
في كل سنة هجرية ما يسدون به هؤلاء الضعفاء.
Ẹ mú kí lẹ́ẹ̀ fi ṣe àwọn dùàfà.
يسد به هؤلاء الضعفاء.
Àwọn tí ò ní, àwọn tí ò ní, àwọn aláìní inú yín tí wọn ò sì mọ̀nà tí wọ́n fẹ́ gbà. Ọlọ́ọ̀ni ẹ̀mú tẹ bá wà mú tán ọ̀nà tẹ́ pin sí nì tó o bá mọ kí ni Yorùbá mọ sọ pé tó o bá mẹni ó fọkọ, tó o bá mẹni tó fún mẹni ó fún ọ. Ọlọ́ọ̀ni ẹ bá mi pín láwùjọ wọn ìnàmán.
إنما الصدقات للفقراء.
والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله.
وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله
عليم حكيم.
Ọlọ́ọ̀ni ẹ bá mi yọ ẹ yọ.
إنما الصدقات للفقراء.
Ọlọ́run dá gbogbo ẹ̀ kó pè ń sàrà. Sàká ọ̀tọ̀, sàrà ọ̀tọ̀. Sàká làyọ lẹ́ẹ̀kan lọ́dún, sàrà ọkọ̀ gbà kan. Ọlọ́run ni ẹ yọ, bẹ́ẹ̀ bá yọ sàká ọdún tán, ẹ má wàá fi sàrà lẹ̀ ní gbogbo ìgbà. Àwọn tí mo kọ́kọ́ ká ẹ fún àlùfùkọ́rà, ẹ bá ń tọ́jú àwọn tí ò ní, bí mo ṣe dáanu kò lè ní. Ó ní aláyà lámú.
من خلق وهو اللطيف الخبير.
Gbogbo tí wọ́n ń tà láyé lẹ́lòmíì ti tà kó dín nǹkan kan bẹ́ẹ̀.
Gbogbo tí wọ́n ń tà ní ọ̀rọ̀ ajé láì lẹ́lòmíì ti tà kò rí nǹkan kan bẹ́ẹ̀.
Gbogbo tí wọ́n tà. Kò dín kankan.
Gbogbo lòwò ní tiẹ̀ kò sí rí nǹkan kan.
Àpín máa ń pé yóò ní. Ọlọ́run láwọn kan máa bẹ́ẹ̀ láàrin yín wò lè ní.
إنما الصدقات للفقراء.
Ó máa rí láàrin fámìlì, ó máa rí láàrin ìlú, ó máa rí láàrin ayé. Wọlé yín mélòó ló dé yẹn bẹ́ẹ̀? Èyí ọba fún wọn náà lónìí ó di eyín mọ́ lòun ló fi máa sọ gbogbo gbà, mọ̀jákùn bí o, mọ̀jákùn bí o, ọmọ pé wọn ò fi sú àmọ́ onísàbà ń tọ́jú wọn. Ṣebí bá ń tọ́ ṣebí ọ̀rá àánú gbà ni ìwọ náà wá yàtọ̀ fún wọn ni.
Sábà ń tọ́jú wọn. Ọ̀wá yàtọ̀ sí wọn ni ṣe bó ránú Ọlọ́run bá gbà ní.
Ó sì pọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Ó sì wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní.
Àwọn náà sì wá tá ìkún ọbẹ̀ rọ Ọlọ́run lára rẹ. Ọlọ́run tó dá wa ti mà ipe kíní yóò lè kárí, àmẹ́yìn tí mo bá gbé e sí lọ́dọ̀ tó pọ̀, ẹ bá mi pín kó sì ó lè tán lẹ̀. Kì í ṣe dandan kó jẹ́ bílíọ̀nìyà gbogbo akákọ́lé tán, àmọ́ àgbélé dandan ni ká gbélé.
Gbogbo akọ́lá kọ́lé tán àmọ́ gbélé dandan ní ká gbélé.
Kódà bí ọgbà bẹ bíríìjì yóò gbélé.
Kọ́dà bí wọ́n gbé abẹ́ bíríìjì kí nǹkan ó pò lórí yóò sàn gbé abẹ́ ilé náà nù ni.
Dandan láti wọ sọ, kódà ó lè wọ sáyé náà yọ kò gbọdọ̀ wá hò. Dandan sì ni ká jẹun, kì í ṣe wo alájẹbọ̀kọ̀tọ̀.
Ọ̀sán àmọ́rọ́ mú lẹ́nu kankan sáà wọnú ẹnu yìí tí ń panú létí là á.
Tọ́ sọ ẹ àwọn tó bá gbèlú òkè ibi tí pọ́fàtì wà gan, wó rò oríṣiríṣi. Ẹlòmíì ṣe ń jẹ fọmọ ẹ kò sí ní tí èjẹun yóò wá ní ó di kúkú.
Yóò wá di kúkú.
Yóò di kúkú, máa jẹ máa jẹ ń fún ọ lẹ́ran ní ìsìn ó fi tán ni ẹran òní kò sí ní oúnjẹ kò sí.
Kò sẹ́ran.
Omi àwọn ọmọ ń ké, wọ́n ń kérora, wọ́n ń kérora, kò sí ní tí ó fún wọn, yóò wá gbómi lásán kaná, yóò mọ wá dáná mọ́ omi, ó ti fẹ́ jiná o.
Ẹ ṣe sùúrù, oúnjẹ ti fẹ́ délẹ̀.
Ó ti nǹkan kò sí lórí náà o.
Ó fi sùn lọ fi dijọ́ kejì.
Bó ṣe dá tiẹ̀ nu.
Bó ti dá tiẹ̀ nú.
Arábìnrin kan ni wọ́n ló kú, ọkọ ẹ̀ kú, ọlọ́mọ márùn-ún. Ó wá ní ọmọ márùn-ún. Ìyá wa jẹ ara wa ní ara ní. Ó wá lọ sórí àtàn kó fi mọ bó sì ṣe tó. Ní wá ń wá àtàn. Abdullahi Ibn Mubarak òun ni wọ́n ní lọ́mọ́kà lọ́dún náà.
ابن مبارك.
Ó wá rí arákùnrin yìí, ó wá wò pé kí leléyìí lè máa wá lórí àtàn. Ń sàn wà ní wo odó lẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá walẹ̀ títí, ó wá àtàn títí títí, ó wá kan òkú ńbẹ́tẹ̀ adìẹ, adìẹ tó ti kú. Ó wò pé wọ́n sá sọ nǹkan kan sórí àtàn yìí, adìẹ tó kú ń lọ́wọ́ wú. Ó wá ń gbọ́n gbó yẹpẹ́ ara ẹnu báyìí. Abdullahi ibn Mubarak wá súnmọ́ apárábìnrin ilé o, kí ló dé? Ó ní kí lọ́kàn pa tèmi. Bó sì bá sì mú yànjú yóò sì wà wò.
Bó sì bá múyànjú yóò sì wá wù.
Inú nǹkan mẹ́ta tí wọ́n ní ó yára sọ̀yàn di gèfèrí.
Inú kan mẹ́ta tí wọ́n ló yára láti sọ̀rọ̀ di kèfèrí.
Òṣì là kọ́kọ́, àgànlẹ̀ kejì,
Òṣìlà kọ́kọ́ nú ẹ̀. Àgẹ̀lẹ̀ kejì.
àárẹ̀ lẹ̀kẹta.
Àárẹ̀ lẹ́lẹ́kẹta tó yára sọ̀rọ̀ di kèfèrí.
Kọ́lọ̀ ńlá wa ń bẹ̀ o.
Ọlọ́run sálà wá bẹ́ẹ̀.
Kò sí tí wọ́n dá fún tí ò ní ṣe.
Kò sí tí wọ́n dáhùn pé kó ṣe tí ò ní ṣe.
Ó ní kí lọ́kàn gba tèmi tó ọmọ bá lálàsẹ̀ rẹ lọ. Ó ní rárá, bóun ṣe rí ọ yìí nínú òun dùn, inú òun bàjẹ́. Kí ló ń wá lórí àtàn? Òun tún wá rí i pé orí àtàn yìí náà tó wú jáde ń bẹ́ẹ̀ ni. Ó ń kí n tiẹ̀ tí wọ́n Ọlọ́run lọ́bọ̀ ọ̀dájú ni tọ́pọ̀ àwọn lọ́kọ ọmọ márùn-ún àwọn òrí táwọn jẹ. Òun fẹ́ gbàdẹ̀ lọlé kóun ọgbọ́n àpẹpẹ rẹ̀ kóun ó sì sànù, òun ó fomi gbóná sànù, kóun ó fún wọn láti jẹ ìta kò sóúnjẹ. Ah, Abdullahi ibn Mubarak bá bọ́ ẹkún. Ee ee, owó tí wọ́n ń gbé lọ sáàjì bí ká máa sọ yìí pé $100,000 àbí $50,000 díríàmù ní tiwọn kéré $10,000. Ó bá palẹ̀ mọ́ owó pé ájì ti ṣe nígbà lọ gbé àbùkátà rẹ̀ ń bẹ́ kó o jẹun, tọ́jú ọmọ, ọmọ fìyókù ṣòwò, máa lọ Mọ́kà ti ṣe. Ọba padà lé.
Ọlọ́mọ́kà mọ́ kí bá a lọ lọ́dún yìí á lọ lẹ́ẹ̀mí. Ó wá padà sílé. Àwọn tí wọ́n jọ lọ Mọ́kà, àwọn ti lọ. Ìgbà táwọn tó lọ Mọ́kà wá dé, làwọn wá lọ bá pé ẹ kó àbọ̀, ó yẹ ìsìn àwa o. Bí ayé ṣe wọ́n lọ́wọ́ gbájí wa, ó ní láti bo láti Mọ́kà. Ọlọ́run ọ̀kadà palẹ̀ wa mọ́ ni, àjọṣe ni tẹ́ ìjòkó tì mí ní Mínà, tí mo rí yín Mínà, atúndára fa àjọṣe ni, ẹ gbàgbé ni, ebi ká máa bọ̀ wá lẹ́lẹ́fẹ́ lọ ṣe nǹkan làwa fi dé sí yín. Iṣẹ́ tó ṣe òun kọ́ lọ́n lójú, Ọlọ́ọ̀ni ò ti lọ ají.
Iṣẹ́ tó ṣe òun kọ́ lọ́n lójú
Ọlọ́run ní ìnàmán.
إنما الصدقات للفقراء والمساكين.
Ọlọ́run náà tí ò ní wọn, àwọn olòṣì yẹn, ẹ bá mi tọ́jú wọn, ẹ fowó tí mo fẹ́ yín, ẹ sí owó yẹn, ẹ bá empower wọn.
والمساكين.
Àwọn tó ní tí ò ní tó, Ọlọ́run ẹ bá mi fún wọn.
والعاملين عليها.
Àmì nínú àléyá inú ọ̀làjú sílámù nù, gbogbo ọjọ́ tí wọ́n bá fi owó ràn yẹn sí ọ, yọ fún bẹ́ẹ̀ kó tó lọ. Èyí wọn ìlànà àgbàlagbà bá débi túkú sí i. Kọ́lá bí òjò owó bí nǹkan kan bá ní o kó wá fún ọ ni, ó ti lọ, ẹni ó dúró, àwọn àgbàlagbà wà yọ owó. Bàbá kan Ọlọ́run foríjì wọn, tó bá fi nǹkan ránṣẹ́ sí yàn, tó bá dé, wọ́n ní tí wọ́n bá béèrè pé kí wọ́n fún wọn fún wọn kankan, wọ́n padà lọ bẹ̀ ipe àwọn kan ní o gbé fún ó sì bẹ̀ ya ní.
Àwọn àfi nǹkan rán lọ sọ́dọ̀ èèyàn tó tọ́ wá padà.
Al-Islam Dinu saqafati.
Islam.
Al-Islam dinu saqafati.
Wọ́n ti rí i pé eléyìí òun kì í sọmọlúàbí nù. Ọlọ́run ní àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìsàká, ẹ fún wọn bẹ́ẹ̀.
والمؤلفة قلوبهم.
Àwọn tí ò sínú ẹ̀sìn yín, ó lè jẹ́ mùsùlùmí, mu'allafati qulubuhum, ó lè jẹ́ Kírísítẹ́nì, kó ló lè má jẹ́ Kírísítẹ́nì. Tẹ́ fẹ́ fi fa ọkàn wọn wá sínú ẹ̀sìn, tó bá dọdún tẹ̀ ń pínwó yín, wá ń bọ̀ ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ, ọmọ tí ń bọ̀ ṣiṣẹ́ ni ó jẹ́ Kírísítẹ́nì, ó wà lọ́fíìsì rẹ. Ọlọ́run tó bá dàgbò tó ń pèsè àká má pé kèsè mùsùlùmí, Ọlọ́run fún láti fa ọkàn wá sínú ẹ̀sìn láti sọ̀rọ̀ Àsìmáwù lánàá. Àsìmáwù ló gba Ìsìlámù tí ń jẹ́ ọmọ Abubakiri. Abubakiri olówó ni, olówó tọ́lọ̀ ń jẹ́rìí sípò Abubakiri lówó. Owó tó ní níjọ́ tí wọ́n purọ́ mọ́ ìyàwó Aisha, ó wá dùn nígbà ẹ̀ purọ́ mọ́ mọ́ mi, adúrúrọ́ tó tó yìí, gbogbo yín òun ò ní fún yín ní kankan mọ́. Ọlọ́run rí pé ó ti dùn. Ọlọ́run ní Abubakar dákun má jẹ́ ó dùn ọ́. Ọlọ́run ní Abubakar wàlá ya'tali
Wàlá ya'tali ulil fadli minkum was-sa'ati an yu'tu ulil qurba wal masakin wal muhajirin fi sabilillah.
Ọlọ́run ní kọ̀tọ́ fún àwọn àwo ni àwọn tó jẹ́ pé
Ulul fadli minkum was-sa'ati.
Olùfọ́dìlì mi kún ẹ̀yin tó jáde pé àwọn tó a ṣe ní ọlọ́lá nù yín, Abubakar lọ́lá wàsá. Ọlọ́run ni mo gbà láyé àrísìkí, tá a gbà láyé ọwọ́, àgbà láyé ọlá, àgbà láyé owó, àgbà láyé gbogbo nǹkan yín tá a ṣe bẹ́ẹ̀ fún.
An yu'tu ulil qurba.
Kẹ́ ẹ wá máa lérí pé àwọn sòlélẹ́kùrì bá tọ́ ẹ kẹ́ ẹ ṣeré fún, torí wọ́n sẹ̀yìn kẹlẹ́ ní ṣe fún wọn mọ́.
Wal masakin.
Àwọn ọmọ òrukàn kẹlẹ́ ní fún wọn mọ́.
Wal muhajirin fi sabilillah.
Àwọn tí wọ́n tẹ̀lé ànábì ṣe ìjírá láti Mákà wá Mádínà kẹlẹ́ ní tọ́jú wọn mọ́, torí wọ́n ṣe ń tó dùn yín.
Waliyafu waliyasfahu.
Ọlọ́run nílẹ̀ Abubakar wàlíyáfù.
Waliyasfahu.
Gbà mójú kúrò. Forgiveness ṣe fún wọn léni tí wọ́n ṣe ń Ọlọ́run nítorí pé.
Ala tuhibbuna an yaghfira Allahu lakum.
Wallahu
ghafurur rahim.
Ṣe bẹ́ẹ̀ yìí náà fẹ́ ká foríjì yín tẹ́ ẹ ṣe fún wa. Ibi mo fi hàn jẹ́rìí owó Abubakar ibi tó lówó dé. Àsùnmáwì yìí, ìyá rẹ̀ ọgbà sílámù, olùṣẹ́bọ ni. Tí wọ́n bá wá pín sàká, àsùnmáwò àmúsàká yẹ ẹ̀dá ni ò ní jẹ́ àǹfààní ẹ̀sìn o. Àǹfààní ẹ̀sìn yìí
Àǹfààní ẹ̀sìn yìí kò ní lọ́dọ̀ rẹ̀.
kò ní kọ̀ Torí sẹlẹ́sìn wa.
O kì í ṣẹlẹ́sìn wa ní fífọ́nù owó yìí.
Ó dájú yẹ.
Ó dájú ìyá rẹ̀.
Òun ká kọ́là jù.
Òun kà kọ́là jù.
Ipò òun bíjọ Ọlọ́run.
Ipe òun bíjọ Ọlọ́run. Ọlọ́run ní rárá o.
Ọlọ́run ní má bíjà mi débẹ̀ o.
Ọlọ́run ní má bìjà mi débẹ̀ nì.
Àsìmáwò má bìjà mi débẹ̀. Ọlọ́run wá dáhùn yìí pé.
ليس عليك هداهم.
Ọlọ́run ní ìmọ̀nà wọn ò sí lọ́wọ́ yín. Lẹ́sà àlékà.
هداهم.
Ọlọ́run ní ìmọ̀nà wọn ò sí lọ́wọ́ yín o.
ولكن الله يهدي من يشاء.
Èmi Ọlọ́run lèmi fọ̀nà mẹ́ni mo bá fẹ́ kí ewu mi kì í fọ̀nà má ní kí lọ́kọ̀ ọ́.
وما تنفقوا من خير فلأنفسكم.
Ọlọ́run ní kí lọ́kàn á sì máa wù gbogbo ntẹ́ ẹ bá ná náà síbẹ̀ náà lẹ́ padà lò ó. Ọlọ́run ní máa ń tún fi kú mí náà rí èyí tẹ́ ẹ bá ná nínú dáadáa.
فلأنفسكم.
Àti èso owó nìkan ni ọ̀rọ̀ ẹnu tó ná tó dá àtúnṣe tó dìde tó ṣe gbogbo ibi tó fẹ́ wó tó mọ́ mí náà rí.
ما تنفقوا من خير فلأنفسكم.
Fúnra ẹ̀yin lẹ́ni.
وما تنفقون إلا ابتغاء وجه الله.
Ọlọ́run wa gbé towó wa àtẹ̀yí tẹ náà tẹ̀ fi ń wá yọnu Ọlọ́run.
وما
Ọlọ́run ẹ̀yin náà lẹ́ẹ̀ni torí ẹ̀yin náà ni ẹgbẹ̀sán lẹ́gbàládà rẹ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run.
وما تنفقوا من خير يوفى إليكم وأنتم لا تظلمون.
Ọlọ́run ní àwọn tá a fi fẹ̀mí wọn wá sínú ẹ̀sìn wọ́n gbà ń bẹ́ẹ̀.
وفي الرقاب.
Rìkọ́p àwọn wo ni rìkọ́p? Àwọn ẹrú ó ti díwù fún sáfíìsì kò rówó tì rárá. Ọlọ́run ní sàkáyún ẹ bá mi fi túlẹ̀.
والغارمين.
Ẹni tó jẹ gbèsè ẹni tó wà nù gbèkùn ó wà nù gbèkùn gbèsè náà gbèkùn ni gbèsè ní mú gbèkùn wá ó ti wá wà nù nira yálà ó jẹ gbèsè ní àbọ̀kan ni problem fi wà fún mi ní ti ń tajà tẹ́lẹ̀ ó ti ṣọ́ọ̀tì kò sówó mọ́ gbogbo nǹkan ti dàrú. Ọlọ́run ní sàkáhùn ẹ bá mi fi gbé dìde ẹ bá mi fi gbé dìde padà torí ń gbò ní òun nìkan kí ń da lù àwọn kan jẹ lọ́dọ̀ ẹ̀ bóun ṣe ṣubú òun ẹgbẹ̀rún yẹn ti ṣubú. Anabi ló sì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Anabi yẹn ṣàánú ẹ bá ń káànú yẹn mẹ́ta nù jọ mi. Àkókò àṣìṣù kọ́
عزيز قوم زلا.
Abiyi inú jọ sálà lógìgì ló dé yẹn yẹyẹ tó sọ̀kalẹ̀ abiyi ni àmọ́ sọ̀kalẹ̀ ipò tán lọ́wọ́ ẹ̀ ọlá tán lọ́wọ́ ẹ̀ anabi yẹn bá ń káànú ẹ̀ òun nìkan lọ́mọ tí ń fìl.
وغنيهم افتقر.
Ọlọ́run ló lówó onú yín tó dolo sí lógìgì Ọlọ́run ní ẹ bá mi káànú rẹ̀.
وعالم بين الجهلاء.
Àlímọ̀n.
بين الجهلاء.
Onímọ̀ láàrin aláìmọ̀ kan anabi ní ẹ bá mi káànú rẹ̀ òun nìkan lọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n máa ń tí wọ́n ń fìlì o. Ẹni tó wà nínú kíni ìgbèkùn.
الغارمين وفي سبيل الله وابن السبيل.
Àwọn tí wọ́n ti ṣe Ọlọ́run ẹ bá ń fowó ràn wọ́n lọ́wọ́.
وابن السبيل.
Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n rọ́ náà ẹ bá ń fi sàká gbé wọn dìde.
فريضة من الله والله عليم حكيم.
Faridatan min Allah Ọlọ́run ní compulsory ni bí irun ṣe jọ́rọ̀ yàn lọ́jọ́rọ̀ yàn farida.
فريضة من الله.
Ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ mi Ọlọ́run o nítorí kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kí ó ṣe ó lè tán. Ok ẹ̀yin olóòótá ni ẹ máa kó wa tọ́lọ̀ ní ẹ kó owó èmi kọ́ tọ́lọ̀ sọ fún àná pé wúsímí àmúhálì hín.
صدقة.
Ó ní fọ́ọ̀sì àwọn olówó òun àyà yìí làbúbákìrì gbọ́yé ló fi ní ẹni abáni Ọyọ sàkátó lówó tí Ọyọ àwọn òkògùn jà fọ́ọ̀sì wọn kó gbó lọ́wọ́ wọn.
خذ من أموالهم صدقة تطهرهم وتزكيهم بها.
وصل عليه.
Ọlọ́ni gbowó lọ́wọ́ àwọn tó bá gbowó lọ́wọ́ wọn owó tó gbà wọn yóò ràn owó wọn lọ́wọ́ owó wọn mọ̀ látara bí àwọn náà mọ̀ Ọlọ́run tó bá ti wá gbà sọ́lọ̀ àlẹ́ ìṣàdúrà fún wọn.
Inna salataka sakanun lahum.
Ọlọ́run ládùúrà rẹ̀ òun ní ọmọ kan wọn balẹ̀ àwa Ọlọ́run ẹ̀ wá ń yọ bọ́lọ̀ sí ni ẹ yọ kí wàá ní reward wàhálà díìsì ti ń kà fún yín yìí.
قال النبي صلى الله عليه وسلم.
Wọ́n là nábì lọ sọ bẹ́ẹ̀.
قال أبو ذر الغفاري: انتهيت إليه وهو في ظل الكعبة.
Abu Sa'id al-Ghifari ẹ̀dí Allah ta'ala anhu, Ọlọ́run lòun tajú kan, lòun síjú, lòun rà nábì báyìí ní abẹ́ Kaaba, lábẹ́ igi, ànábì jókòó lábẹ́ Kaaba.
وهو يقول.
Ànábì wa ń lọgun tí ń sọ báyìí pé.
هم الأخسرون ورب الكعبة.
Umul asarun, àwọn tí wọ́n kọ́rọ̀ jọ ni wọ́n ń pè bẹ́ẹ̀, ẹni kó dúkìá jọ. Ànábì ni mo búra pẹ̀lú ilé tí mo dájú kọ, mo búra pẹ̀lú Kaaba.
هم الأخسرون ورب الكعبة.
Ó ní mo búra pẹ̀lú Kaaba.
قلت: من هم يا رسول الله؟
Ipe wọ́n ti ṣòfò.
هم الأخسرون ورب الكعبة.
Gbólóhùn tí ń tẹnu mọ́ ni pé wọ́n ti ṣòfò.
هم الأخسرون ورب
Wọ́n ti ṣòfò. Òun fi Kaaba, òun fi Kaaba yìí búra, Ànábì ni wọ́n ti ṣòfò.
قلت ذر الغفاري.
Abu Zari Gifari kò sì gbọ́rọ̀ lẹ́nu ànábì rí, ọ̀rọ̀ tó lé ní. Wọ́n tẹnu mọ́ pé wọ́n ṣòfò, fi Kaaba búra. Bọ́ọ̀ sọ̀rọ̀ lásán gan, bó búra gan, ọ̀rọ̀ rẹ gan kọ̀nfàmù ni. Kí ló tún búra sí pé àní wọ́n ti ṣòfò ní? Òun fi Kaaba búra, ó láwọn àwo gan lẹ́ni òfò ọ̀hún.
قلت: من هم بأبي أنت وأمي يا رسول الله؟
Ó ní mo fi ìyá mi àti bàbá mi bì ọ́, àwọn àwo gan lẹ́ni òfò.
قال: الأكثرون أموالا، الأكثرون أموالا.
Ọlọ́ọ̀fẹ́ mọ àwọn tí wọ́n ti ṣòfò. Akisarul amwal.
الأكثرون أموالا.
Al-aktharul amwala. Àwọn tí wọ́n kó dúkìá jọ, tí wọ́n kówó jọ, ànábì ní ẹni òfò ni wọ́n. Ó wá dákẹ́, ó wá fẹ́ òkìlẹ̀ ànábì ó fi gbẹ̀yìn ọ̀rọ̀ òun. Sáwà lówó dáná ni wọ́n ló sì lówó dá. Wọ́n tún wá kó jọ tún lé, wọ́n ti dẹni òfò, ó tún fi lé Ọlọ́run búra sí i.
إلا من قال هكذا وهكذا وهكذا.
Ọlọ́run ànábì ní ilà.
من قال هكذا.
Màkọ́lá àkàsà, ànábì ṣe báyìí.
وهكذا.
Ànábì ṣe báyìí.
وهكذا.
Ànábì ṣe báyìí.
وهكذا.
Ilà màkọ́lá àkàsà.
هكذا.
Wàhákàsà. Wàhákàsà. Wàhákàsà.
وهكذا.
Ọlọ́run ẹni òfò ni wọ́n ilà máa kọ́lá àkàsà, àfẹnitọ́ bá na síwájú ẹ̀.
وهكذا.
Tọ́nà sẹ́gbẹ́ ọ̀tún ẹ̀.
وهكذا.
Tọ́nà sẹ́gbẹ́ òsì ẹ̀.
وهكذا.
Tọ́nà sẹ́yìn ẹ̀.
Al-Islamu dinu saqafati.
Saqafati.
Al-Islamu dinu saqafati.
Ànábì pé o ní Ọlọ́run kó jọ fún ọ wá pín. Ànábì ẹni òfò ni ọ́.
الله أكبر.
Ibi àpín sí náà ń pè ní àkàsà òkè àtìlẹ̀ náà bẹ́ẹ̀ kí wọ́n gbọ́dọ̀ kó odó sọ́wọ́, ó pín ni.
Àkàsà.
Torí ntọ́nà torí ẹ̀ kó fún ọ, ọ fẹ́ kọ́ empower àwọn èèyàn, ọ fẹ́ káwọn olùsí ọ tán, olùsí òsì tán lẹ̀ yẹn yẹn, àmọ́ ìwọ náà gbìyànjú bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mú díẹ̀ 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 yóò tán lẹ̀. Má sì yọ ẹ má yọ sàká dìdìrín mọ́.
Ẹ má
Agbẹ́ni tí ò ní pípọ̀, àmẹ́ni Ọlọ́run bá fún tó ní dáadáa, kì í ṣe dandan kọ́ ọ máa há 50,000 òpònú káàkiri ilẹ̀. Bọ́ ọ bá ní agbára sàká mi lọ́dún 10 million ni, pín sí méjì àbí kó pín sí mẹ́rin, wọ àwọn èèyàn kan kó fi empower wọn tí wọ́n kó ń bẹ́nu. Lọ́ba dẹ̀mí káànú ó lè yọ sàkẹ́ lòmíì ti yọ lọ́dún 100 million ni, tẹlomi bílíọ̀n ni. Ọlọ́run fún rẹ̀ mọ tí ń wí, àwọn kátà ìkágbọ́lọ́hún yé. So rìwọ́ọ̀dù tẹ́ gbànú pínpín tẹ́ ń pín òun, tẹ́ bá ti pín ẹ ti bọ́nú òfò, bẹ́ẹ̀ bá ti pín ẹ ti bọ́nú yà, bẹ́ẹ̀ bá ti pín ẹ ti bọ́nú kí orí ọ̀tán lé yín. Gbogbo ẹni ẹ bá kó dúkìá ti tọ́ bá di kọ̀kọ́gún tó lè mú, o ti kí ọlá mọ́ nù rẹ.
Gbogbo ẹni tá a bá kọ́lá fún tó wá di wọ́mọ tí ò pín, ó ti kí ọlá mọ́ nínú ìran rẹ nù ni.
Sọ owó ẹ̀ka àrùn nù èyí táwa fi sọ̀kalẹ̀, òun wà ní àwa sọ̀rọ̀ lérí.
الإنسان بين الماضي والحاضر.
Wàhádì.
Ọ̀rọ̀ tá à ń pè lọ́làjú, tá à ń pè ní civilization, sàkọ́fà tẹ̀sán wà ìgbéra fún wa, òun làwọn àfáà bá lọ síbi pé ọmọ èèyàn wà láàrin nǹkan méjì.
بين الماضي والحاضر.
Bayna al-madi wal-hadi. Àná rẹ̀ paasi ẹnu àtòní.
قلنا سابقا بأن هذا الدين هو الذي جاء بالثقافة العالية.
Ipe ó ní àzọ fúnra wa síwájú pẹ́sìn wa yìí.
هو الذي جاء بالثقافة العالية.
Ibe ó dé pẹ̀lú kíni? Ó dé pẹ̀lú ọ̀làjú tó ga, ọ̀làjú kan ò supersede ẹ̀. Islam ọ̀làjú rẹ̀ gùn, ojú ìrìnà rẹ̀ gùn.
فاستطاع الإنسان بسبب هذه الثقافة أن يميز بين ماضيه وحاضره.
Torí ẹ̀ ló jẹ́ kí wọ́n fẹ́ ṣàlàyé láàrin páàsì ẹ̀dá.
وحاضره.
Máàdì ní páàsì.
وحاضره.
Hádìrì òní nìyà gbèsè títí sẹ́yìn lọ́wọ́lọ́wọ́ nìsín wọ́n á fẹ́ Islam wa ọ̀làjú wọn lọ́ fẹ́ mú bẹ́ẹ̀.
وما معنى ماضي الإنسان هو أن يعمل الإنسان أعمالا في أمسه.
Ó ní kí ni páàsì yẹn, kí ni mádì òun? Òun ni sẹ́tọ̀mọ ènìyàn ṣe
في أمسه.
Iṣẹ́ tó ṣe lánàá rẹ̀.
ولكن هذه الأعمال لا تليق بمكانته الإنسانية.
Gbogbo tẹ̀dá máa ṣe láyé yóò sopọ̀ mọ́ màkàánì ààyè. Àwọn nǹkan kan bẹ táwọn aṣíwájú ti ṣe tígbà fífọ̀ wọn bọ́ dánrọ̀wé lónìí ó kù sẹ́wọ̀n torójú dúdú, ìgbà fífọ̀ wọn ojú dúdú ànánu kò wá sẹ́ni tí ò ní
ماضي.
àná yìí títí káwọn ànábì Ọlọ́run. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Kágbé látọ̀dọ̀ baba ńlá wa ànábì Adam ọ̀lànà ẹ̀ àná ànábì Adam níjọ́ tó lọ ní ọmọ Jésù àti ìyá wa àwa ládìjẹ́ náà ẹ má débẹ̀ o. Ànánu ìjọ tó dúdú fàlà.
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما.
ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين.
Àná àwọn ènìyàn jọ tí wọ́n wà níbẹ̀ tọ́lọ̀ ni ẹ má débẹ̀ o, ojú dúdú.
لا تقربا هذه الشجرة.
Ọlọ́dẹ gbọ́dọ̀ súnmọ́ gì yìí, èso kí wọ́n má súnmọ́.
فتكونا من الظالمين.
Ọlọ́run ẹ bá súnmọ́ takuna mina sọ̀lìmín, ẹ bọ́ sí ẹni tó sábò sí fèrè ara rẹ̀ ànánu nígbà tó di hadiru anabi Adama tó rí pé a anani àti rọ́ǹgì ló bí rọ́bà náà sàlámù ànfúsànà.
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
Bẹ́ẹ̀ ni anabi wa Muhammad anabi lánàá njọ́ tí èèmọ̀ nkankan lánàá.
والضحى والليل إذا سجى.
ما ودعك ربك وما قلى.
وللآخرة خير لك من الأولى.
ولسوف يؤتيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى.
ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر.
وأما بنعمة ربك
فحدث.
Èyí tọ́lọ̀ ń wí lọ ni
والضحى.
Ọlọ́run ní ìrẹ́ ànábì Muhammad, ó búra, Ọlọ́run búra pẹ̀lú ìyálẹ̀ ta.
والليل إذا سجى.
Ọlọ́run búra ńgbà tí ọ̀sán fẹ́ dòru.
ما ودعك ربك وما قلى.
Ọlọ́run fẹ́ fi ọkàn nábì balẹ̀ pé ní pọ́ọ̀tì ní kọ́lẹ̀.
وللآخرة خير لك من الأولى.
Ọlọ́run ní bóni ṣẹlẹ̀ wù kọ́ máa rí ọ̀la rẹ yọ̀ dájò ní rẹ lọ.
ولسوف يؤتيك ربك فترضى.
Ọlọ́run lọ́fẹ̀ẹ́ ẹ̀yà tí wàá ṣe ń tí ó yọ nínú.
ألم يجدك يتيما فآوى.
Kọ́kàn rẹ̀ ó lè bá a balẹ̀ gbogbo ohun tó ti ṣe fún wa náà létí kìí ṣèrègùn ara yẹn létí tó bá fẹ́ gbàgbé. Ọlọ́run ní ṣe mo rí ọlọ́mọ òrukàn tán lẹ́nìkan kí n tó gbọ́ tán.
ووجدك ضالا فهدى.
Ọlọ́run ní dọ́là wọ́n wá
وجدك ضالا فهدى.
Dọ́là fàdá. Ó Ọlọ́run ṣe bí wọn náà ni sọ mọ̀nà tẹ́lẹ̀ ni kí n tó fọ̀nà mọ́ n tó fi wá gbọ́dọ̀ làwọn rí wá lọ sí sọ́ọ̀tù sùrọ̀ àyà 52.
وكذلك أوحينا إليك روحا من أمرنا.
ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
وإنك لتهدي إلى صراط مستقيم.
صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تسير الأمور.
Ìgbà tí ń sọ pé wọn ayára dọ́là ń fàdá mọ́ díẹ̀ nù. Ẹgbẹ́ ọmọnà tẹ́lẹ̀ ní ká tó fọ̀nà mọ́ ìgbà tó di.
وكذلك.
Ìgbà tó wá kò ní má di tó wá di.
عادل.
Adir lọ́lọ́run sọ fún yín pé.
كذلك أوحينا إليك روحا من أمرنا.
Kazalika ẹ̀nà ilẹ̀ ẹ̀ka gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn Ọlọ́run ìṣe mi ni Ọlọ́run ìṣe wa ni.
أوحينا إليك روحا من أمرنا.
Àwọn aránṣẹ́ sí ọ. Arájì ìbìrìlù sí ọ pé kọ́ wá bọ̀ látọ̀dọ̀ wa kọ́ gáìdì ẹ kó fọ̀nà mọ́.
ما كنت تدري ما الكتاب ولا الإيمان.
Ọlọ́run ní before 40 years kí n tó gbé ọ̀dìrí lójíṣẹ́ mankunta tẹ̀dìrì.
ما الكتاب.
Maliki tabu ọ̀ mọ̀tíra ọ̀ makọ̀ maka sórí ọ ni kò sí kankan tó yọ.
ولا الإيمان.
Ọlọ́run wọ́n dàlí yìí máa ní kódà kìí ṣe tíra nìkan kò tí ì sí gbàgbọ́ pẹ̀lú rẹ̀. Ní tí wọ́n ń ṣe ń dilé yín náà lọ́mọ wọ́n dàlí yìí máa ní.
إيمان.
Ní tí wọ́n ń ṣe ń dilé yín náà lọ́mọ ọmọ kankan.
ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
Ọ̀nà mi ni mo ní ẹni báwo mi lè mi fi mà bẹ́ẹ̀ mi ṣe fọ́nà màá wẹ́rù mi nù báwo náà bí ṣe ní pàṣẹ ẹ̀ lónìí pẹ́sẹ̀ntì ẹ̀ àná nígbà tí ń sọ fún wa yìí pé ọ̀mọ̀nà tẹ́lẹ̀ ká tó fi ọmọ náà.
وجدك ضالا
Lọ́n fàhádà bó bá kò lọ́dọ̀ ànábì.